Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìyọ̀lá láti adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni bí ẹni, èèyàn bí èèyàn tó bá wa kẹ́dùn dárò àkọ́bí ọmọ wa tó lọ. Ìyẹn Murphy Àfọlábí. Adúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nitọ̀ Nurudeen Adémọ́lá Adélékè. Adúpẹ́ lọ́wọ́ kábíyèsí Àtọ́jà tìlú Òṣogbo tó mọ́ ẹ̀ka iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tó sọ̀rọ̀ ibùdó ìgbafẹ́ àti àṣà, gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú pátá. Bẹ́ẹ̀ láti gbogbo ọmọ ìlú Òṣogbo nílé àti lẹ́yìn òde tó mọ́ gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀ pé ẹ ṣé àdúgbò o, ẹ kú ìkànnì kẹ́dùn ọjọ́ ayọ̀ láti gbẹ̀ kéde ẹbí Murphy Àfọlábí nílùú Òṣogbo.
Sọlù ala nabiyil karim. Ẹ jẹ́ kí a yòówó Ànábì wa Muhammad. Gbogbo àwa tí a torí ìjòkólẹ̀ yìí wá. Gbogbo àwa tí àwa láti tá a wá nítorí fìdá fún Murphy Àfọlábí tí àwọn bẹ̀bẹ̀ pé kọ́lọ́n dákun kó wọlá agbára rẹ̀ kó bá wa ṣíjú àánú wò ó. Gbogbo wa, ẹ jẹ́ kí a jòkó. Tí gbogbo wa bá ti wọlé tán, gbogbo àwa tí a lọ kírun. Kò sí ẹni tí ó ṣe é gbára lé bí Ọlọ́run. Àfáàwọ̀ ọmọkùnrin, ẹni tó ṣe é gbára lé bí Ọlọ́run kò sí. Àfáàwọ̀ Abilẹ̀ TV.
Allahu Akbar.
Ẹni tí ó ṣe é gbára lé bí ọba tí ó ní wá ò sí. Ẹni tí ó ṣe é gbára lé bí ọba Ọlọ́run ò sí o.
Allahu Akbar.
Ọba tó ṣe é gbára lé náà ni a wá tún dé sí lọ́dọ̀ tá ń bẹ̀ ẹ́ pé kí Ọlọ́run dákun kó bá wa síjú àánú wo Murphy Àfọlábí, àwọn ọmọ tí ó fi sílẹ̀, kí Ọlọ́run dákun
Allah.
kó bá wa ṣètọ́jú wọn fúnra ara rẹ̀.
Àmín.
Kó bá wa dúró ti àwọn ìyàwó rẹ̀ àti gbogbo mọ̀lẹ́bí inú ẹgbẹ́ tó ti wá jáde, kọ́lọ́mù mọ̀jẹ̀ kan rákòófà mbẹ́.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Ọlọ́run tó ní wá la ní àlẹ́ nìkan tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tó ṣe é gbára lé bí òṣọba aláàánú.
Allahu Akbar.
Alhamdulillah.
Alhamdulillah.
Àwọn ìyàwó ni, àwọn ọmọ ni, ọba tí máa dúró tẹ̀dá tí ì padà yóò dúró tì yín.
Àmín.
Torí èèyàn máa padà. Torí gbogbo lówó ṣàdéhùn ojú àti yẹ o. Bó bá bọ́ lọ́la ṣàdéhùn ẹ̀tẹ́ mọ̀ ni. Gbogbo ẹni tó bá yẹ ṣàdéhùn àjẹká. Èmi Aláàjì Sẹ́miu Adémọ́lá, ọba tí mo bá ṣàdéhùn mi, ẹni tí mo bá ṣàdéhùn mi, ọba tí kì í yá àdéhùn ni.
Allahu Akbar kabira.
Ọlọ́run ní kẹ́ ẹ bá sọ̀rọ̀, ní kẹ́ ẹ bá ṣòwò, ní òní lé yín padà.
Bẹ́ẹ̀ni.
Ni mo fi dáwákà bá ọmọkùnrin tí mo sọ pé ẹni tí ò bá gbà f'Olúwa ní Irú wọn kì í gbà kádàrá. Ọ̀làsíkò, ẹni tí ó bá gbà f'Olúwa mi táì, ẹni tí ó bá gbà f'Olúwa mi, irú wọn kì í gbà kádàrá.
Allah.
Ẹni tí ó bá gbà kádàrá adẹ́rù.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.